Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú wòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó jẹ́ pé ọba náà ló forí ẹwà wákòkò tiwa o. A tún ti dé bá a ṣe máa ń dé gẹ́gẹ́ bí ìṣe tiwa sórí ètò. Ètò náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín. Wá wùmí ẹ bá ń wá pèrè fìdílé wa bẹ́ẹ̀ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kán lágbá mi ètò tòní ká máa bá kinní ọ̀hún bọ̀ gẹ́gẹ́ bí ìṣe tiwa. Àmì kan ń tagbà bójú bá rọ̀rọ̀ àwòfín ìkórìíra. Àwọn olóyìnbó ló sọ ní hatred. Àmọ́ lórí ètò tòní, hate speech tá a yọ lára hatred. Hate speech yìí a yọ kúrò nínú hatred ni, òun náà la fẹ́ sọ̀rọ̀ lé lórí ètò tòní. Ní ilé ayé tá a wà yìí, gbogbo ẹlẹ́sìn pátápátá náà ni wọ́n ní àwọn aṣíwájú tiwọn, yálà Kìrìsìtẹ́nì ni àbí onímùsùlùmí, léyìí tó dẹ̀ jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé níwájú gbogbo àwọn tí wọ́n jẹ́ alátẹ̀lé àwọn aṣáájú wọ̀nyí ló jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n bá ti bá wọn sọ ló máa ń mumú lọ́kàn àyà wọn, nítorí pé wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán sí wọn. Wọ́n rí wọn gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀sìn tí wọ́n ń sìn, tí wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀ wípé gbogbo ìgbàgbà bá ti gbàdúrà fáwọn àbí tó dáwọ́ láwọn lórí ohunkóhun táwọn bá ń là kọjá, àdúrà yẹn ti gbà. Ni wọ́n ṣe nígbàgbọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà àjọ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn lèmọ́mù àtàwọn àáfàá míì náà tí gbogbo wọn farí sábẹ́ ẹ̀hún ẹ̀sìn tó ló fi jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n bá wá sọ fún wọn wípé ṣe báyìí báyìí ni kó má ṣe, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe máa ń rí láàárín wọn. Ìyẹn àkọ́kọ́. Ìdí tó ṣe ń rí báyìí náà ni pé nínú ẹ̀sìn àwọn èèyàn nígbàgbọ́ wípé Ọlọ́run kọ́ ló máa sọ̀kalẹ̀ láti ọ̀run wá dáhùn sí àwọn ìbéèrè àwọn. Lónìí lórí ètò yìí, ọ́pdéètì ó wà tẹ́ máa gbọ́, àmọ́ nǹkan kan ni pé ẹ máa ní láti jókòó farabalẹ̀ dáadáa, nítorí pé omi wà lámùlé ni tí gbogbo wa jọ máa pín mọ́ra wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí àlàyé tí mo wá ń ṣe lọ fún yín, a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìkórìíra. Kí ló lè fà á tí olórí ìjọ kan máa máa yin ìbọn sí inú ìjọ kejì, tó máa máa ṣèpèsè pé tóun bá sọta ló fẹ́ mú òun ṣẹ́ǹdé? Ìyẹn àkọ́kọ́. Àmọ́ mi tí débi tá à ń lọ gangan, torí pé a gbọ́dọ̀ tọ́ ọ bó ṣe jẹ́ ká tọ́ ọ ni. Ó ti wá jẹ́ ohun tó fìdí múlẹ̀ randan ní báyìí, nítorí pé Ohun tí mo ṣe lálàyé fún yín, ó ń bí gbọ́n mi sí omi òtó nínú ọ̀rọ̀ tẹ̀sìn léyìí tó mú ìyapa wá. Ìyapa yìí bẹ̀rẹ̀ láti ibi ká máa nọrùn wo kí ló ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn ẹlòmíì, nítorí pé kò sí ẹ̀sìn tó wà tí kò ní ipa tiẹ̀, tí kò dẹ̀ ní ìlànà tí wọ́n gbé kà lé lórí wípé báyìí o ní ẹ̀sìn la ṣe fẹ́ máa ṣe. Ẹ jẹ́ kí n mú wá sí etí ìgbọ́ wa. Nínú ẹ̀sìn ti Mùsùlùmí tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ẹ̀sìn méjì tí wọ́n gbámú lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀sìn Islam ó jẹ́ ọ̀kan nínú ẹ̀sìn yìí. Oríṣiríṣi ẹ̀yà ló wà nú ẹ̀. Àwọn kan ni wọ́n pera wọn ní Tẹ̀blík, àwọn kan ni wọ́n pera wọn ní Kọ̀dìríyà, àwọn kan ni wọ́n pera wọn ní Tìjàníyà, àti bẹ́ẹ̀ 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 lọ láwọn ẹgbẹ́ oríṣiríṣi tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tá à ń sọ yìí, òun náà ni wọ́n ní ìlànà tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń gbà ṣe ẹ̀sìn yẹn. Bí ẹ bá gbàgbé, kí n rán yín létí wípé àwọn tẹ̀blíkì kì í báyàn ṣòkú o. Bí òkú bá kú fún ọmọ tẹ̀blíkì kan lénìí, tí wọ́n ń tọ́jú òkú yẹn bá ti wọlẹ̀ níjọ́ yẹn ni wọ́n ti parí iṣẹ́ òkú tí wọ́n ní sísìn. Kì í ṣe pé wọ́n fi ń ṣèkà, kì í ṣe pé wọ́n rí gẹ́gẹ́ bí àléébù. Ìlànà tí wọ́n tẹ̀lé, nǹkan kan, òpó kan tó pa gbogbo ọmọ ẹ̀sìn Islam pọ̀, òun náà ni àlùwàlá àti ìrun kíkí àti pípé ìrun. Àwọn òpó wọ̀nyí ló di ẹ̀sìn Islam mú, àmọ́ kálukú ní àǹfààní àti yà síbi tó wù ú. Lórí àwọn àlàyé tí mo ṣe fún yín, ó níbi tí mo ṣì ń lọ o, àmọ́ kọ́rọ̀ mi lè yé yín dáadáa nítorí pé mo fẹ́ tara bọ ọ̀rọ̀ gan sìn. Now, àwọn Kọ̀díríyà náà ní tiwọn o. Àwọn ìjọ Kọ̀díríyà yìí, bí wọ́n bá ń dá ìnáwó ṣẹlẹ̀, wọ́n á máa lo bàǹdírì. Gbogbo ẹ̀yin tí ẹ bá fara pẹ́ Islam díẹ̀, àwọn ìlú kan wà táwọn bàǹdírì, táwọn Kọ̀díríyà máa ń lù, òun ni wọ́n ń pè ní bàǹdírì. Mi mo lè má láǹfààní àti sọ gbogbo ẹ̀ tán, àmọ́ jẹ́ kí mẹ́nu bà tètè kẹ́ ẹ lè mọ̀ ipa mọ́ tá à ń sọ ń pa ẹ̀. Kọ̀díríyà àwọn ni wọ́n ní ìyẹn nínú àṣà wọn ni. Àmọ́ àwọn púpọ̀ nínú wọn, ẹ̀hún ń tẹ̀lé fi dá wọn mọ̀, wọ́n máa dá ìrùbọ̀ sí. Bẹ̀bà àwọn tẹ̀blíkì náà dá ìrùbọ̀ sí o, àmọ́ ìṣọwọ́ dárùbọ̀ wọn sí ó yàtọ̀tọ̀ síra wọn àti nínú ìmúra wọn. Àwọn àfáà mi dẹ̀kẹ̀dẹ̀ rèé, àwọn yẹn gira lórí pé ká máa ṣe àmọ́lì, ká hàn wọ̀n tú, ká de tíra, ká ya síìlì. Àwọn yẹn wà lọ́tọ̀. Gbogbo wọn inú ẹ̀sìn Islam náà ni wọ́n wà, àmọ́ òpó kan tó di gbogbo wọn yìí mú, bá a ṣe ń pèrun ìkànnì, bá a ṣe ń ṣàlùwàlá ìkànnì, bá a dẹ̀ ṣe ń foríbalẹ̀ fọlọ́run ọba, àti pé ìrun wákàtí tó yẹ ká kí lójúmọ́ ìkan náà ló bá dúró nítorí ti Islam. Tó nípa apá tí ọ̀dọ̀ Kìrìsìtẹ́nì ń bí, kí mẹ́nuba kan àbí méjì náà. Àkọ́kọ́, ẹ jẹ́ ń yọ̀dọ̀ àwọn Catholic, torí pé ẹ̀sìn yìí ti wà tipẹ́. Ẹ̀sìn àwọn Philippine ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Catholic, ẹ bá wà létẹ̀ ń gbẹ́tò ìta bá ń sọ yìí, ẹ máa comment tẹ́ bá mọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa bá wa sọ sórí comment section wa. Ẹ̀hún ní ti ìjọ Catholic tí mo mẹ́nu bà yìí, àwọn ní àwọn àṣà méjì kan tí wọ́n máa ń dá. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín o, àmọ́ ẹni tẹ́ bá jẹ́ ọmọ Catholic, ẹ mọ̀ kan tí wọ́n ń pè ní liturgy of word, àbí ẹ dẹ̀ tún mọ̀ tó ń jẹ́ liturgy of Eucharist. Ṣé mo pè dáadáa? Liturgy ni o, liturgy of word and the liturgy of Eucharist. Méjì yẹn ni mo ní kí n fi léde fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé dáadáa, ẹ bá mi pè tẹ́jọ́ ọmọ Catholic. Bí mo ṣe mọ̀ pé nìyẹn, má bínú.
Ẹ̀hún, ẹ jẹ́ ká wá kò lórí ọ̀rọ̀ ti Catholic, ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ mò ń làálẹ̀ fún yín ní òkè lè mọ̀ pé gbogbo wọn náà ní doctrine ni wọ́n ní ọ̀nà tí wọ́n gbà ṣe ẹ̀sìn, àmọ́ Ọlọ́run kan náà ni gbogbo wa jọ ń dorí àdúrà kọ ọ̀dọ̀ ẹ̀. Now, tá a bá wá wo side ọ̀dọ̀ ti Deeper Life dáadáa, àwọn Deeper Life, àwọn believe nínú Sabbath day because ẹ̀sìn ẹ̀hún ìtàwọn kan lọ church ní Sunday yẹn, Saturday làwọn máa ṣe service tiwọn. Àwọn dẹ̀ ni wọn kì í lo yẹrí. Ẹ lè rí yẹ́rì, lè rí ọmọ Deeper Life, ẹ lè rí chain mi wá nígbà kan gẹ́gẹ́ bí n táwọn èèyàn ń sọ o pé ẹ bá rí ọmọ Deeper Life, ẹ lè rí tẹlifíṣàn, nítorí pé àwọn believe pé gbogbo nǹkan yẹn nǹkan tayé ni. So táwọn bá wá ń wò ó, ó dàgbà àwọn sì wà nínú ayé yẹn náà. Àwọn Deeper Life tí mò ń sọ fún yín yẹn, ẹ̀hún ẹnu mi àgò, ẹ wo bí Jehovah Witness ni àmọ́ àwọn láṣà kan tí wọ́n máa tún dá àwọn Jehovah Witness. Ẹ jẹ́ kí n sọ fún yín, táwọn bá ti gbàdúrà kóhun church pé wọ́n fẹ́ bọ́ta lọ ṣiṣẹ́, wọ́n fẹ́ lọ fún evangelism níta, wọ́n wá ti gbàdúrà ní church wọn, anywhere àtọ́ bá dé, wọn ò ní bá yín gbàdúrà mọ́ kó tó di pé wọ́n go straight to nǹkan tó bá wà. Gbogbo yín tí wọ́n yà lọ́dọ̀, gbogbo yín lẹ mọ̀. Njọ́ tẹ̀ bàjẹ́ fẹ́ kán wà mọ́ sọ́dọ̀ yín mọ́, ẹ̀yin ẹ sọ fún wọn pé tán bá dọ́dọ̀ yín, ẹ kọ́kọ́ ṣe, ẹ kọ́kọ́ wá gbàdúrà. Ó níbi tí mò ń lọ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, àmọ́ ẹ máa bá mi dè é kẹ́ẹ̀dẹ̀ máa pín ètò yìí kí wọ́n gbọ́ wa lákì gbọ́ wa lóko, nítorí pé ìta ń sọ yìí bó bá délẹ̀ tán dùgbẹ́dùgbẹ́ ní o, tabalẹ̀ àtàbọ̀kọ ọ̀rọ̀ ẹ̀sìn ni. Tó bá a ṣe wá sọ yìí, àwọn Deeper Life, bí ẹ bá wo ẹ̀hún àwọn Jehovah Witness, àwọn ajẹ́rìí Jehovah, àwọn ajẹ́rìí Jehovah tó máa ń fa báàgì kọmọ kóyàwó ẹni gbogbo ọjọ́ Saturday, Sunday, ẹ rí wọn, wọ́n á jáde wá, wọ́n á làwọn fẹ́ ṣe preaching for everybody, wọ́n á hàwé lẹ́yìn lọ́wọ́ tó di eyín. Àwọn náà nìyẹn. Jésù tiwọn lórí àgbélébù bó ṣe wà rí, àwọn kan náà wọ́n á ní tiwọn bó ṣe wà lélẹ́yìí. Àmọ́ gbogbo ẹ̀ Jésù ò pé méjì. Ẹ gbọ́, àmọ́ ẹ̀sìn ló yápa yìí, ẹ̀sìn ló yá múra yìí. Àmọ́ kí ni ká ti wá gbọ́? Mo rò pé ẹjí bá mi dé gbogbo ohun tí mò ń sọ bọ̀ láti àárọ̀, nítorí pé a fẹ́ kán lu odò ọ̀rọ̀ báyìí o. Kí ni ká ti wá gbọ́ wípé irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí ló jáde nígboro ẹni tí ọ̀gọ̀rọ̀ èèyàn àìmọye orí lẹ́ni tó yẹ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, kí wọ́n fi ṣe àtúnṣe, kí wọ́n kẹ́kọ̀ọ́ ńbẹ̀, tí wọ́n dẹ̀ wò gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. Ẹ gbọ́, tó wá ń sọ ọ̀rọ̀ tí ò jẹ́ kó jáde níwájú àwọn ọmọ congregation náà. White Garment Church ńkọ́? Celestial wà nù wọn. A fẹ́ dárúkọ torí pé kì í ṣe Cele nìkan ní White Garment Church. Ṣe mọ̀ pé kérúbù wà? Kérúbù tó pé méjì o. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ kérúbù, ẹ̀ mọ̀ tí mò ń sọ yé yín. Ẹ mọ̀ pé àwọn kan wà tó ń pè ní Eternal Sacred. Àwọn yẹn wọ́n máa ń wọṣọ kọ́lọ́kọ́lọ́. Bẹ́ẹ̀ bá ti rí ẹ̀bẹ̀ ẹ̀rọ abára ọmọ Eternal Sacred míì tó wọṣọ bíi purple, tó wọ bíi yellow, àbó wọ bíi green, àbó wọ kọ́lọ̀ míì tó fi rán sùtánà, kérúbù ni wọ́n. Eternal Sacred làwọn yẹn. Àwọn movement, àwọn yẹn white ní aṣọ tiwọn, wọ́n lè fi rán any design tó bá wù wọ́n, àmọ́ wọn láǹfààní àti lu kọ́lọ̀ míì. Àwọn yẹn ni C&S movement. Pẹ̀lú bọ́n ṣe wá jọ jẹ́ kérúbù yẹn náà, ìlànà ẹ̀sìn wọn yàtọ̀tọ̀. Àwọn kankan ó yọ síra wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí láàrin Sẹ̀lẹ̀ àti kérúbù. Ó dáa, tán bá wá kó gbogbo aláṣọ funfun papọ̀, àti Church of the Lord o, àti kérúbù o, Eternal o, àti movement o, àti Celestial Church o, gbogbo yín Aláṣọ funfun kan náà ni gbogbo yín. Ó dà kéèyàn kan wá dúró kó wá lòun hate the White Garment Church. Ẹ gbọ́ gbólóhùn ọ̀rọ̀ yìí jáde lẹ́nu ẹni tó jẹ́ àgbàjọ àgbà ìjọ ni, olórí ìjọ, ẹni tí gbogbo ayé dẹ̀ mọ̀, ọ̀pọ̀ èèyàn ló mọ̀ ọ́ nítorí pé kò ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́ yìí lénìí. Ẹni tí gbogbo ọ̀pọ̀ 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 ọ̀gọ̀rọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi ni wọ́n máa mọ ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí. Òun náà ni Pásítọ̀ David Ìbíyọmẹ, àbí ṣé Ìbíyọmí ni àbí Ìbíyọmẹ? Àwọn tó bá jẹ́ ọmọ Rivers State yẹn, ọ̀dọ̀ wọn ni orúkọ yẹn ti jẹyọ. Ẹ lè bá wa pè dáadáa. Ọ̀dọ̀ wọn lórúkọ yìí ti jẹyọ. Kí ni nǹkan tó wá fà á, àbí kí ni nǹkan tó lè fà á? Òun ló bí àwọn àlàyé tí mò ń ṣe bọ̀ láti àárọ̀ fún yín. Ṣé ẹ mọ̀ pé Apostolic Church wà, the CAC wà? CAC àti Apostolic wọ́n fara pẹ́ra wọn, ìlànà ẹ̀sìn wọn yàtọ̀tọ̀, because ní orúkọ àwọn méjèèjì, Apostolic jẹyọ, Christ Apostolic Church ní ìkan, ìkejì ń jẹ́ the Apostolic Church. Àmọ́ pẹ̀lú bí wọ́n yẹ jọ jẹ́ Apostolic tó yẹn, ìwọ̀n ọgbà ọ̀kan náà sí Ọlọ́run ọba wọn ó yàtọ̀tọ̀. Àmọ́ alàgbà àjọ yìí, David Ibiyeomie, ọ̀wọ́n lanu láàrin ètò ìsìn tí sì ń lọ lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì tí capacity ẹ̀ wọ́ ti 120,000 heads. Wọ́n wá dúró láàrin àwọn èèyàn. Òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, ó ní bí wọ́n ṣe sọ, ó jẹ́ wọ́n dẹ̀ sọ reason tiwọn tọ́rọ̀ yẹn fi jáde. Àmọ́ reason tí wọ́n give yẹn, àdúrà ni wọ́n fẹ́ fi ṣe, àbí kí wọ́n gbé àdúrà ni wọ́n fi ṣe. Àmọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jáde wá àti ọ̀nà tí wọ́n gbé gbà, èyí ló ń kọ àwọn èèyàn lóminú. Àti pé pàápàá béèyàn bá jẹ́ wàá fẹ́ fi ẹ̀sùn ọ̀tí mo rẹ̀ pé ẹ mọ̀ pé ilé ayé yìí ọ̀rọ̀ méjì ni. Love òun ló ní ìdàkejì ẹni hate, then like ò ní ìdàkejì, but òun náà is a matter of choice ni. Tó ti yẹn sìn ẹ bàbá ní like, dislike, lórí like náà ló sì dúró lé. Àmọ́ it's a matter of choice. Èèyàn lè like nǹkan, èèyàn lè má like nǹkan. Ó different from pé I hate, because Ọlọ́run ò polówó, Ọlọ́run ò fúnra ẹ̀ ò launch hatred fún wa láàrin humanity, human existence. Ó ní love your neighbor as yourself. Now ká wá wo from this angle pé àwọn tí wọ́n ẹni tó sọ̀rọ̀ yìí, àgbàjọ ni, àgbáríjọ àwọn ìjọ kan náà ló dẹ̀ sọ ọ̀rọ̀ yìí sí wípé òun kórìíra wọn. Ṣé Kérúbù ló kórìíra ni? Ṣé Sẹ̀lẹ̀ ló kórìíra ni? Ṣé Church of the Lord ló kórìíra ni? Nítorí pé àwọn ò sọ pàtó, wọ́n kàn ní ṣé gbogbo White Garment Church ni wọ́n hate, to cut it short, because wọ́n yẹ put statement yẹn nìyẹn. Àwa làwa fẹ́ làfẹ́ yànnàná ká lè mọ̀ pàtó ta ni wọ́n ń dojú ọ̀rọ̀ yìí kọ gan, ìjọ wo gan ni wọ́n ń dojú ọ̀rọ̀ wọn kọ. Fún ẹ̀yin tí ẹ bá tí láǹfààní àti wo fọ́nrán yìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká jọ lọ wo fọ́nrán, ká kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu wọn bí wọ́n ṣe sọ àti nǹkan tí wọ́n fi wé àti wọ́n fi jọ. Tá a bá wá padà dé, ká tẹ̀síwájú o nínú àlàyé tiwa èyí tá à ń ṣe bọ̀. Ó ti yá.
Do you know why I hate white garment churches? In quotes, people don't know why I hate them. If you know what they do, you will never like them. They can take your own church name, surname, and put inside a bottle of gin and make incantations. Make incantation. Say, this boy, as this gin is, that's how the boy will be drinking. Ask them, they do it. All these celeb prophets. They will take the name of somebody and put inside kakai, you know kakai, hot drink. And then they will read all those demonic psalms. Read them, read them, read them. Then the boy will just like this. As I give you a bottle of schnapps. Boy was not drinking before. At that I say, Satan, take your hands off. Now stand as your own pastor. Any child under you held down by the devil, I command them, loose in the name of Jesus.
The blood of the covenant, they will be free right now.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu David Bíyọ́mẹ̀ yẹn o. Alàgbà ẹ̀hún tẹ́ gbọ́ lẹ́nu wọn yìí, ìlú ìpínlẹ̀ Rivers níjọba àbílẹ̀ Port Harcourt, ibẹ̀ náà ni ìjọ wọn fi ìdí kalẹ̀ sí, tó jẹ́ bí headquarter àgbà ẹ̀hún olú ìjọ wọn. Ìlú Rivers State ló wà ní Port Harcourt. Àwọn fún ara wọn náà ọmọ ọbẹ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ bí wọn sí Bonny Island ní Rivers State ńbẹ̀ náà, ní àwọn agbègbè àbí sọ pé ìjọba àbílẹ̀ Ogu Obolo Ogu Local Government Area ní Rivers State ńbẹ̀. Ibẹ̀ náà làwọn náà fúnra wọn ti wá. Àmọ́ kó tó di pé wọ́n gba iṣẹ́ ìránṣẹ́ yìí, wọ́n lọ sí ilé ẹ̀kọ́ Bible tó jẹ́ ti The Living Faith World Outreach World Institute tó jẹ́ ti Winner, tí ẹ̀ẹ́dẹ̀ mọ gbogbo wa la mọ ẹni tí ó ní ìjọ yìí pé Pastor David Oyedepo. Àwọn náà ni Ọlọ́run fi ṣe adarí ìjọ Winner. Níbẹ̀ náà ó ní alàgbà David Bíyọ̀mẹ́ ni wọ́n ti lọ kẹ́kọ̀ọ́ Bíbélì kó tó di pé àwọn náà wọ́n wá gba iṣẹ́ ọ̀hún ní kúkún, kọ́lọ́n tó gbé wọn débi tọ́lọ́n gbé wọn dé yìí, tí gbogbo ẹ̀ wá tí gbogbo ẹ̀ rọ̀ṣọ̀mù, kí a má sọ nǹkan mi. Àmọ́ níbi tó dé dúró yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ la gbé wá sórí ètò tòní. A wí, àtúnjẹ́kẹ́ gbọ́ lẹ́nu wọn bí wọ́n ṣe wí wípé àwọn wòlíì ìṣẹ̀lẹ̀ wọn a máa ka àwọn sáàmù òdì èyí tí wọ́n pè ní demonic psalms. Nínú ọ̀rọ̀ yẹn gbọ́ wípé wọ́n á mú orúkọ ọmọ àti sọ́ọ̀nìmù ẹ̀, wọ́n á fi sínú ìgò ọtí alcoholic, wọ́n á pa sáàmù burúkú sí ọmọ yẹn. Ọmọ tí wọ́n bá ṣe irú ẹ̀ fún, láìpẹ́ ọjọ́, irú ọmọ bẹ́ẹ̀ wọ́n ní á bẹ̀rẹ̀ sí ní mutí. Òótọ́ wọ́n sọ ọ́, àwọn dẹ̀ sọ ìdí tí wọ́n fi sọ, àmọ́ ẹ̀rí wọn la ò rí ẹ̀rí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọn ò fi léde o. Àti pé àwọn wo ni wọ́n ti ká mọ́bẹ̀ rí? Kò dáa ká máa múra wa báyìí, bẹ́ẹ̀ bá múyàn báyìí á bọ́, àmọ́ dáa ká máa múra wa báyìí. But wọ́n dárúkọ White Garment Church yìí without making references. Wọ́n make ẹ̀ lórí pé àwọn wòlíì wọn wọ́n ń ṣe, even kó jẹ̀jẹ̀ ordinary picture àbí fíìmù àbí kámẹ́rà lábárí tó show ẹ̀ wípé ok, ẹ wo wòlíì yìí o, òun nǹkan ohun tó ń ṣe o, bóyá ọ̀rọ̀ ìbádùn sọ ju bá ṣe sọ yìí lọ. Àmọ́ àrírú ẹ̀rí bẹ́ẹ̀. Ohun tá a kàn gbọ́ lẹ́nu wọn náà ni pé àwọn kórìíra àwọn ìjọ aláṣọ funfun látara kíni? Ohun tí ọ̀rọ̀ yìí tó dúró lé lórí, tó dá lé lórí, àti ọ̀nà ohun tó gbà jáde wá, ohun tó prompt ẹ̀, wọ́n ti sọ o, wọ́n ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n bá dẹ̀ ti sọ kò ṣe kó jẹ, torí pé yín lóhùn tó bá ti jábọ́, ó máa ń túká yángayánga ni. Ẹ má jẹ́ ká gbàgbé o ìpéjọ Sẹ̀lẹ̀ tá à ń sọ yìí, 1947 ni wọ́n ti dájọ́ Sẹ̀lẹ̀ lẹ̀. Ó ti yé, àti pé àwọn òtẹ̀ wa sọ pé Sẹ̀lẹ̀ nìkan, gbogbo ìjọ aláṣọ funfun. Àmọ́ mo kàn fẹ́ mọ̀ọ́mọ̀ mú jáde fún wa ni pé tá a bá ń sọ̀rọ̀ Sẹ̀lẹ̀, tá a ń sọ̀rọ̀ Kérúbù, wọ́n ń ṣe new generational churches. Ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ lórí ètò tòní, ó ti go viral gan o. Ó ti yẹn sìn kó dẹ̀ má lọ máa bí ìgè, máa lọ bí àdùbí nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Òun la ṣe gbé wá sórí ètò tòní, nítorí pé ọ̀rọ̀ tó bá bò mọ́lẹ̀, àwọn tó bá máa tán lábẹ́lẹ̀ á máa tán lábẹ́lẹ̀ o. Àmọ́ a ti gbé wá sí gbangba, a ti gbé wá sí gbangba ìyàwó báyìí. Àwọn ọmọ Sẹ̀lẹ̀ ti dáhùn o, tí wọ́n fi ohùn ránṣẹ́ wípé báwo lèèyàn ṣe máa jáde tó pèrè léèyàn Ọlọ́run, Tó dẹ̀ máa ní o kórìíra àwọn ẹlẹ́sìn kan náà bíi tiẹ̀ tẹ́jọ́ ń gbé the same Bible. Nígbà tó ń tààmù Cele wípé they are demonic, àwọn wòlíì wọn á máa ka demonic psalms lórí iṣẹ́ sí wọn á máa sa iṣẹ́ dájú, wọ́n sa iṣẹ́ burúkú nìyẹn o. Ẹ jẹ́ ń dánu dúró ká lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó jẹ́ ẹ̀yìn tí wọ́n sọ̀rọ̀ ní àti ìhà Celestial, ká gbọ́n tí wọ́n sọ. Tá bá padà dé, àtẹ̀síwájú lórí àwọn àlàyé tèmi ń ṣe bọ̀. Ó ti yá.
And certain people have called me to ask what my opinion is. And initially, I didn't want to talk about this man called David Ibiyeomie. By age, you will be 60 something, if I'm not mistaken. It only means we are within the same age bracket, if I will count very well. I don't know whether you enjoy the grace of God at the level at which you are, or it is some of those things that you people do that we know, that we don't want to talk about. I don't want to talk about the things you people do. I don't want to talk about it. And I think from your experience as a church leader over some decades, you've seen a lot of Pentecostal churches doing a whole lot of terrible things. And I don't think there was a time any white garment church came out to condemn them, to abuse them, or to do something. There are certain people who go into their DM and talk to them. It doesn't matter which denomination they belong, to correct them and say these narratives are wrong. But the word he used, the G.O. David Ibiyeomie, the word he used, "I hate," shouldn't be coming from you. Let me give this to you. I think, quote me in bracket, I think you are a GO of repute at your level. And hearing your followers, hearing you saying you use the word "I hate," I don't think that is reasonable for a church leader to speak derogatorily about another denomination. Do we use what some Pentecostal pastors do to adjudge that all Pentecostal churches are frauds? Do we use that as a yardstick? Do we use what some of your A-rated people do and say you commit adultery, you do this, a whole lot of scandal on social media? Have we ever used that to adjudge the body of a Pentecostal fellowship as a whole? If you fall victim of one or two individuals, it doesn't make you to condemn every other individual. And you don't use the word hate. As close as Judas was to Jesus, he still betrayed Jesus. It only means within every denomination you have the black sheep. Even in your denomination, there are black sheep. But for you to now come out and say, "I hate the white garment churches." Do you know the meaning of hate? And you're a religious teacher. And when Jesus came, he said, "I did not come for the righteous, but the sinners." Why don't you show them the light with love? Why don't you preach the ministry, the gospel of Jesus, which is love, that all may be one? And you want me to see you tomorrow and love you, respect you. And go check very well that your church where you are the GO, 80% of your members are one-time members of the white garment churches. I make bold to say that without reservation. And some of them do have beautiful experience, you know. And even up till now, do you know 70% of those your church members who you do GO over still come to the white garment churches? Don't live in a fool's paradise. And don't live on illusions. And if you're in a glass house, you don't throw stones. Celestial Church of Christ and all white garment churches belongs to Jesus. Our fathers came from Africa. God called them from Africa. Their origin is in Africa. What you carry today is a mental slavery. Is a recolonization through religion to Africa upon the mantra and the mandate you carry, which is the Pentecostal Fellowship. All white garment churches, CAC Church of the Lord, Zion, CNS, and Celestial Church of Christ. Our fathers are deep-rooted Africans who were called by Jesus, and through them, God did wrought many miracles attested to all over the world. And today, those churches are still waxing stronger.
Don't forget Act of Apostles at the Council of Jerusalem. He said, if this is of men, it will perish. If it was of God, don't let us see you coming against God. And you know we know what you guys do. Don't forget we know. Deeper things you do. I don't want to go into that. But time is going to tell. Don't forget, we know. But as a leader, as a church leader, as somebody who a lot of people look up to, I think you should be careful about the things you say, about the speech you give out on social media or on other platforms. And the word hate is not of God. And I think you will deserve an apology from you. I know you don't care, but don't worry, sooner than you expect, those things you people do that we know will come into the open. But don't forget the motto of CAN, that all may be one. White garment churches belong to Jesus. On the mandate of Jesus we stand. On the covenant of Calvary we stand. And on the mantle of Trinity we stand. Irrespective of whatever anybody says, we stand on that mandate. And we'll continue to talk about it. So everybody, and those who know David Ibiyeomie, tell him there are certain red lines you don't cross. And I think you just crossed one. Don't forget, no matter how big you are, God is bigger than everybody. God bless you.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o lẹ́nu Prophet Gabriel Evans ti Celestial Church of Christ lórí ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu alàgbà olórí ìjọ Salvation Ministry, àlùfáà David Ibiyeomie, wípé àwọn kórìíra, àwọn ò tiẹ̀ fẹ́ rí mi wọn látàn rárá, àwọn ò tiẹ̀ gbà tìjọ wọn, àwọn ò gbà tẹ̀sìn wọn. Àmọ́ ohun tó gbúdọ̀ táwa rò wípé ó jẹ́ tọ́, ó dẹ̀ máa jẹ́ dandan lẹ́yìn tí ọ̀rọ̀ ti jáde, ó pọn dandan fún ọ kí wọ́n padà lọ sórí afẹ́fẹ́. Kò ṣe pé ká túyàn láṣọ ní gbangba ká wá lọ máa dáṣọ yẹn róni ní kọ̀rọ̀ yàrá. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Àwa rò pé n tó jẹ́ ẹ̀tọ́ òun náà ni kí wọ́n lọ padà lọ sórí afẹ́fẹ́, nítorí pé àárín àwọn ọmọ ọ̀jọ́ ọ̀gọ̀rọ̀ orí náà ni wọ́n ti sọ pé kí wọ́n lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ àgbáríjọ gbogbo àwọn ìjọ aláṣọ funfun, nítorí pé ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí o. Ó dẹ̀ lè fa kí àwọn ìjọ síjọ, ó dẹ̀ lè fa kí àwọn ìjọ síjọ kí wọ́n máa tójú bọra wọn lára, kí wọ́n máa tójú bọ ìṣe wọn, kí wọ́n máa gbé tí ò yẹ tí ò tọ́ nípa ara wọn, kí wọ́n máa gbé pò yẹnu káàkiri. Eléyìí kò ní jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tètè tán lẹ̀ bọ̀rọ̀. Àmọ́ bàbá la fẹ́ paná ọ̀rọ̀, bí Yorùbá ti mọ ẹ̀bi ẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ o. Ìmọ̀ràn táwa lè gbà nílé iṣẹ́ kan ní tiwa ń bí òun náà ni pé kí alàgbà yìí bọ́ síta kó dẹ̀ bẹ̀bẹ̀ kó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àgbáríjọ gbogbo ẹ̀wọ̀n ìjọ aláṣọ funfun. Tó ẹ pín ètò yìí o, kí wọ́n gbọ́ lákè gbọ́ lóko, káwọn tó wà lọ́gbọ̀n àga náà máa bọ́ kí wọ́n bu tiwọn mú ń bẹ̀. Èyí tá a mú wá fún yín lórí ètò tòní, ó dẹ̀ dá mi lójú wípé ẹ ti jẹ ìgbádùn ẹ̀ gidigidi, ẹ ti kọ́ ọgbọ́n kan àbí méjì, nítorí pé kéèyàn rò ó re o kó tó sọ ọ̀rọ̀ síta, nítorí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ máa rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́ o, gbogbo gbọ́rọ̀gbọ́rọ̀ kẹ̀dẹ̀rẹ́ káwọn náà fẹ̀lẹ̀ ṣe kí wọ́n máa rántí gbogbo ẹni tó mọ àti yán ọ̀rọ̀, nítorí pé ẹ̀hún ká sọ̀rọ̀ kò tó ká gbọ́ ọ̀rọ̀ o, ká wá gbọ́ ọ̀rọ̀ yẹn kò tó ká yán ọ̀rọ̀, nítorí pé ọ̀rọ̀ téèyàn bá ti yán ó ta kókó ni o, ó ta kókó ni. Tó gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ń wo ètò yìí, ẹ ṣé àdúpẹ́ títí dìgbà míì táwọn ìjọ máa pàdé. Àdìgbò lódò àwọn onímọ̀ jẹ́ ó dàbọ̀.